Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ ọ̀rẹ́ mi kan tó pè mí ni, tó wá ń sọ fún mi pé òun fẹ́ ṣe marriage, pé but òun ò fẹ́ kí bàbá òun wà níbẹ̀ because bàbá àwọn ó ti fà wọ́n lẹ̀ àti ìyá àwọn láti kékeré, kò dá sáwọn. Ìyá òun nìkan ló raise òun. Ìyá wọn ti remarry tó tọ́, ìyá òun àti stepfather òun ló raise òun, pé àwọn family bàbá òun wá ń pè òun pé kí òun allow bàbá òun kó wá síbi wedding, pé kí ni mo rí sọ sí. Mo á ní kò sí nǹkan tí mo lè sọ sí. It has to come from you and your mom. That's all I'm going to say. Mi lè sọ pé kò jẹ́ kí bàbá ẹ wá tí ó máa bí màmí ẹ nínú or kó má wá, torí mi mọ nǹkan tó wà lọ́kàn ẹ. But advice fún àwọn ọkọ wa tó wá láti Nàìjíríà, a lot of people wọ́n máa ń ṣe mistake yẹn. Ẹ bá ìyàwó yín jà, ẹ bá àwọn ọmọ yín jà, ẹ rò pé ẹ ń punish ìyàwó yín, ẹ abandon àwọn ọmọ yín. Ìkà leléyìí, ìkà ni. A lot of àwọn ọkùnrin ló ti sọ right wọn nù, tó yẹ pé nowadays they are lonely, they are alone. Àwọn ọmọ yẹn ò gbọ́ tiwọn. Ẹ máa sọ pé ìyá wọn ló ń kọ́ wọn. Ìyá wọn ò kọ́ wọn. Ó ṣe síbẹ̀, ò ní jẹ níbẹ̀ ni. Ọlọ́run jẹ́ kó fẹ́ lòmíì ṣe wá. Ẹ yẹ ká yá ọ̀ra wa ní brain. Tí ìyàwó yín bá ṣẹ̀yìn, tẹ́ bá wà separated or tẹ́ wà divorced or tó ṣèṣì fún èèyàn kan lóyún, tọ́jú ọmọ ẹ, because ìyẹn ọmọ tó máa wúlò fún yàn lọ́jọ́ ọ̀la. Ọmọ tó pàtì lónìí, ó lè jẹ́ òun ló máa wúlò ẹ̀ fún yàn lọ́la. Even àwọn ẹlòmíì, àwọn ọmọ ìyàwó tó gbé wá fẹ́ yàn, àbọ̀ ọmọ ọkọ yàn tíyàn bá nílé ló máa tọ́jú yàn. Ìyẹn ọmọ tó máa tọ́jú yàn. Ọmọ mẹ́ta nìyàn ní láyé yìí: ọmọ ọkùnrin, ọmọbìnrin àti aláàánú ọmọ. Ọlọ́run má fi kankan wọn wá nínú gbogbo wọn, but especially men tó yẹ pé ṣóṣoṣo wọ́n á bímọ síbì, láti lọ bímọ síbẹ̀ yẹn, wọ́n á bímọ síbì, wọ́n á máa abandon ọmọ kiri. Obìnrin míì náà máa ń ṣe o, obìnrin náà máa ṣe tó máa kó àwọn ọmọ ẹ̀ sílẹ̀, which is not good. But àwọn ọkùnrin, ẹ tọ́jú àwọn ọmọ yín, whether you are with the lady or you are not with the lady. Ẹ tọ́jú àwọn ọmọ yín torí ọjọ́ iwájú ni, because o lè wá dẹ́nsì kó wá máa fi ẹsẹ̀ kan halẹ̀, kó máa dagbádá òfò kan bọ̀ níjọ́ ẹ̀yẹ àwọn ọmọ ẹ̀ tó dẹ̀ lọ́wọ́ sí. Ìjọ́ tóbìnrin tó ń ṣe wàhálà, tó ń jí láàárín òru, tó ń pẹsẹ̀ fáwọn ọmọdé, ọjọ́ mi wá sick, èèyàn á gbé wọn lọ sí emergency room, PTA meeting, wọ́n ṣe lé, wọn ò ṣe lé, wọ́n máa wówó oúnjẹ, owó aṣọ, owó ilé, owó health insurance àwọn ọmọdé. Where are you? Ẹlòmíì àti ẹ̀ bá gba gbogbo ẹ̀já lọ fẹ́ yàwó mi, á ní pé obìnrin yẹn ó lóògùn fóun ni, èṣù ni. Ẹ fi èṣù sílẹ̀. Tẹ́ bá lọ bá èṣù, èṣù ò ní yá yín lò. Ẹ tọ́jú àwọn ọmọ yín, because ó jẹ́ ó ṣe síbẹ̀, ò ní jẹ níbẹ̀ ni o. Ó tọ́jú ọmọ sí, ó wá fẹ́ wá gba glory ẹ̀. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n lè máa ṣe bẹ́ẹ̀ Nàìjíríà, because Nigeria, we are full of nonsense and stupidity tó máa ní ṣe bóun ló lé oko tó fi bí. So what? You are a sperm donor. Ọmú mi méjèèjì ló mú ṣojókòó tí bẹ́ẹ̀ nígbà tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ń wá ẹ. Ẹlòmíì tó tọ́ wàá fún àwọn ọmọ ẹ sílẹ̀, obìnrin míì á fún àwọn ọmọ ẹ sílẹ̀ sí ilé ọkọ because ọkọ yẹn wà better off láti tọ́jú wọn, but wàá bójú wẹ̀yìn, wàá lọ máa wọ àwọn ọmọdé yìí, wàá máa béèrè àlàáfíà àwọn kókó tó bá ní. Kò bá jẹ́ pé banana ló ní níjọ́ mi tó wẹ̀ ká gbé lọ fún wọn, bó tó lè kàn fi àwọn ọmọ ẹ sílẹ̀ kó má wá wọn, kó wá di pé àwọn ọmọ ẹ fẹ́ marry, kó wá ní ẹ òun fẹ́ ṣe bàbá. No, ó lè ṣe bàbá kankan. Ìyá yẹn ló máa ṣe bàbá, ló máa ṣe ìyá níjọ́ yẹn, because ó ṣe nǹkan kan fáwọn ọmọdé yìí. Bí lady kan sì tó fọmọ ẹ̀ sílẹ̀ lóṣù 6, tó bá tiẹ̀ ló wá lọ fọ́kọ mi, kò wá rọ́mọ bí, ó wá dé after 8 years, òun fẹ́ gbọ́mọ. Lady ìyá yẹn, ìyá tó ń bá tọ́jú ọmọ, because ọmọ ọkùnrin ìyá yẹn ti kú. Ohun tó bá rí ọmọdé ṣó lè dá mọ̀? Ehun ló ń bí wọn ṣáà ṣe kinní kan, òun ló ń dẹ̀jẹ̀ lé lójú lórí. Ẹlòmíì ò tẹ̀ tún lójú tì, a máa sọ̀rọ̀ burúkú because we encourage it ní Nàìjíríà. Ṣe bóun ló bí nǹkan ẹ̀, òun ló bí, but ẹni tó tọ́jú ẹ̀ ńkọ́? Ẹni tó tọ́jú ẹ̀, tó ń pẹsẹ̀ fún lóru, Tára ẹ̀ máa gbóná, tó máa jí lóru, tó ní lè sùn. Ìyẹn kọ́. Ọlọ́run má yẹ kí wàhálà wa já sásán. Wọn ò ní fẹ́ lómi ṣe wá níjọ́ ìyá àwọn ọmọ wa o. Torí ẹ̀ ní ọkùnrin míì, kò sí nǹkan tó lè ṣe tíyàwó. Àwọn míì sì wà pẹ̀lú ìyàwó wọn, àwọn ìyàwó yẹn wọn ò wọ́ ọ̀tẹ̀ bọ́, ó jókòó síbẹ̀ torí àwọn ọmọ wọn. Obìnrin míì náà ó máa jókòó tọkọ ẹ̀ nítorí àwọn ọmọ ẹ̀. Kì í ṣe pé mo sọ pé kí wọ́n jókòó tí ìyàwó kọ́ máa lùyàn. Bó ṣe jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, àwọn ní glory wa lọ́jọ́ ọ̀la. Àwọn kékeré ìyá ọmọdé iná máa dàgbà ńjọ́ kún òní gbàgbé nǹkan tá a ṣe fún wọn. Ẹ rántí Shaquille O'Neal tí bàbá ò tọ́jú, tó wá di NBA superstar, tí bàbá ẹ̀ wá lóhùn lòún bí mo ní no. Ó ní bàbá tó tọ́jú òun, tó jẹ́ kó jò pa òun, tó yẹ pé tóun bá ṣe pátá ní school, òun lọ́ọ́ máa pé ó nìyẹn ni bàbá òun. Ẹ ká gbàgbé gbogbo sperm donor yẹn sẹ́gbẹ́ kan. Anybody lè lé oko láti bí anybody. Ìyẹn ń ra sperm pàápàá láti fi fún rẹ̀ lóyún. What is your responsibility on these children? Kí ló ṣe fún wọn? Then ìgbà míì pàápàá, some people will be there but they are not there. They will be in the house but they are not there. Obìnrin ló máa ṣe gbogbo ẹ̀. Ó dàbí àwọn kan tó lọ sí church ní tọ́ni kọ́ jójó opó, tí lady yẹn dìde, ọkọ ẹ̀ lòun lòun jókòó sẹ́gbẹ́ ẹ̀ yìí. Àwọn tó ní ọkọ wọn ti kú ni, ó ní, "You are dead." Ó kọjú sọkọ, ó ní, "You are dead." Ó ní, "Kí ló ń ṣe fáwọn? Kí ló ń ṣe fáwọn ọmọ? You are doing nothing. Tó bá lọ ṣiṣẹ́ náà, tẹ́tẹ́ ló máa fowó ta, máa fowó mọtí, ẹ̀gbẹ́ títì ló ti máa gbé ẹ wálé." Then àwọn ọmọdé ń wò wá. Ẹ má yẹ ká breed nǹkan tí kò dáa. Ẹ yẹ ká ṣe dáadáa fáwọn ọmọdé, wọn ò ní gbàgbé wa. Then society ẹ̀ ti tún wá yàtọ̀. A sì tọ́jú wọn náà, ìwọ̀nba ló sì máa ṣe fún wa. Kì í ṣe bí èpè. Society ní gbogbo nǹkan tí ń change. Kábà sọ pé ẹni tó tiẹ̀ ṣe nǹkan kan fáwọn ọmọ yẹn, wàá dẹ̀ rí ọkọ àti ìyàwó, wọn á ní ó ti gbé nǹkan jẹ fún ìyàwó ẹ̀, ìyàwó ti gbé nǹkan jẹ fún ọkọ ẹ̀. Ìwọ wọn ò rí àárín yín wọ̀ ni. Kò sáré má jà, bó ṣe jókòó kí wọ́n tọ́jú àwọn ọmọ ẹ̀. Kì í ṣe pé kọ́kọ́ máa nàyàn ni mò ń sọ o, because ọkùnrin tó bá na obìnrin, olórí burúkú ọkùnrin ni. Bí ọlọ́mọ ẹ̀kọ́ nàyàn pa yẹn kọ́ ni mò ń sọ. Pé ká fọwọ́ ṣọwọ́ pọ̀, ká tọ́jú àwọn ọmọdé. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o. But ó ṣe síbẹ̀, ò ní jẹ níbẹ̀ ni. Kì í ṣe pé ó lè má tọ́jú àwọn ọmọ ẹ̀ kó wá máa da agbádá òfò kan bọ̀. Agbádá yẹn ó máa fi kó ẹ lójú ni. Àwọn bouncer ló máa gbé ẹ jáde ńjọ́ yẹn. Kì í ṣe tí èpè. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.